Àwọn agbébọn mú ààrẹ Guinea-Bissau lọ́yọ̀ ọjọ́ kẹta ìdìbò ààrẹ. Ààrẹ orílẹ̀-èdè Guinea-Bissau, Umaru Sissoco Embalo, ní àwọn agbébọn ti mú báyìí lẹ́yìn ọjọ́ kẹta tí ìdìbò wáyé lórílẹ̀-èdè náà o. Òní Ọjọ́rú, ọjọ́ 26 oṣù kọkànlá ní àwọn èèyàn kan tó di àhámọ́ra mú ààrẹ Umaru. Èyí wáyé lẹ́yìn tó dènà alátakò rẹ̀ láti kópa nínú ìdìbò tó wáyé náà. Nǹkan bíi aago 1 ọ̀sán ni àwọn aráàlú bẹ̀rẹ̀ sí í gbúròó ìbọn tó ń ró lákọlákọ bí wọ́n ṣe wí, ṣùgbọ́n wọn kò tètè mọ àwọn tó yìnbọn náà o. Ohun tí ọ̀pọ̀ èèyàn ń sọ ni pé mímú tí wọ́n mú ààrẹ náà ló ní í ṣe pẹ̀lú bí wọ́n ṣe dìtẹ̀ gbàjọba nínú ìdìbò tó wáyé lọ́jọ́ 23 oṣù kọkànlá yìí. Ní ààrẹ Umaru Sissoco Embalo tó wà lórí àlééfà kò tí ì jẹ́ kí alátakò rẹ̀ gan Domingos Simões Pereira díje. Fernando Dias ni wọ́n padà jọ du ipò ààrẹ náà, tí igun méjèèjì sì ní àwọn jáwé olúborí ní abala àkọ́kọ́ ìdìbò ọ̀hún. Ṣùgbọ́n Fernando Dias sọ pé òun kò gbà pé Umaru borí o. Olóòtú ìjọba Guinea-Bissau tẹ́lẹ̀, Domingos Simões Pereira, ṣàtìlẹ́yìn fún Fernando Dias, bó tilẹ̀ jẹ́ pé wọn kò jẹ́ kóun náà díje nínú ẹgbẹ́ PAIGC. Ẹgbẹ́ PAIGC yìí ló ṣàtọ́nà bí Guinea-Bissau ṣe gba òmìnira. Ọjọ́bọ̀ ọ̀la yìí ní àjọ elétò ìdìbò ti ṣèlérí láti kéde ẹni tó jáwé olúborí gan tẹ́lẹ̀. Wọ́n kìlọ̀ fáwọn olùdìbò, àwọn olùdíje, ẹgbẹ́ òṣèlú àti àwọn akọ̀ròyìn láti má ṣe kéde èsì ìdìbò kankan ṣáájú àsìkò náà o. Nínú èèyàn mílíọ̀nù 2.2 tó ń gbé ní Guinea-Bissau, gbogbo wọn ni wọ́n fẹ́ẹ́ lẹ́tọ̀ọ́ láti dìbò. Àwọn tí wọ́n sì jáde dìbò yìí kọjá ìdá 75. Ṣùgbọ́n lẹ́yìn ọjọ́ kẹta tí ìbò náà wáyé ní àwọn kan yí ọ̀rọ̀ náà padà. Wọ́n wọlé gbé ààrẹ tó wà lórí àlééfà, tó sì ń retí kí wọ́n kéde òun bíi ẹni tó tún jáwé olúborí lẹ́ẹ̀kan sí i. Ọ̀kan lára àwọn orílẹ̀-èdè ìwọ̀ oòrùn Áfíríkà ní Guinea-Bissau. Alájọṣe àwọn Pòtógì ni wọ́n láti ìbẹ̀rẹ̀ ayé wọn. 2019 ni wọ́n kọ́kọ́ yan Umaru Sissoco Embalo sípò ààrẹ. Láti ọdún 1974 tí orílẹ̀-èdè náà ti gba òmìnira, ó ti tó ìgbà 10 tí wọ́n ti kojú ìgbìyànjú láti dìtẹ̀ gba ìjọba. Orílẹ̀-èdè Guinea-Bissau ti fi ọ̀pọ̀ ìgbà kojú ìṣòro àìrẹ́sẹ̀dúró nípa òṣèlú. Ẹ̀ẹ̀kan péré ni wọ́n ní ààrẹ adìbòyàn nílànà ìjọba àwa-arawa tó parí sáà rẹ̀ rí. Ìròyìn àjọyàjọ fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ ìkànnì Jígí Alára. Ẹ máa pẹ̀ka o, ẹ máa fèròǹgbà yín sábàlá àríwísí. Imam Abdulwaheed ló ti jábọ̀ ìròyìn.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.